Ṣe ìdóṣòro lójú gbogbo wa.
Lóòótọ́.
Ọba tó ti gbọ́ ká tó máa wí, ọba tó ti mọ̀ ká tó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Arínúròrè olùmọ̀ ọkàn gbogbo ènìyàn. Ọba rí ìrọ̀hún, ọba mọ̀nímọ̀lá, ọba mọ̀tòlámọ̀rì nílò Olódùmarè, ọba tó dá gbogbo wa. Kò ní Sátidé bẹ́ẹ̀ ni oníjọ́ sinmi, kì í gbọ́ludé bẹ́ẹ̀ ni kì í gbàfẹ̀ǹtì.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ọba náà.
Ọba tí èsì wọ́ ọṣẹ́ tọ̀sán tòru àtòru àtọ̀sán, ọba oníbú ọrẹ èèṣùn àtòru àtọ̀gànjọ́, ọba tó dá gbogbo wa kò ní líìfù.
Bẹ́ẹ̀ni o. Káàbọ̀.
Èèyàn ní sọpọ́rẹ̀ ní Ọlọ́run ọba òní dáwọ́ ọṣẹ́ dúró, ọba tí èsì wọ́ ọṣẹ́ nígbà kan gbà kan. Ọba tó lágbára lórí ohun gbogbo tó sì lè sun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Bọ́bá sòjò aṣọ̀dá, bọ́safẹ́rẹ́ aṣọ tútù, aṣọ rìnrìn, bọ́bá sọ yẹtán àtúnṣòro àṣì tó sọ gẹ̀nẹ̀ǹtẹ̀.
Iṣẹ́ Ọlọ́run pọ̀.
Ọba tó tẹ́lẹ̀ ẹlẹ́bí ẹni tẹ́ni, ó ṣẹ̀dá ohun gbogbo tí ń bẹ lórí ilẹ̀, ó ṣẹ̀dá omi àti ohun gbogbo tí ń gbénú omi. Ọba tó ta sánmọ̀ sókè bí ẹni ta sọ, ó ṣẹ̀dá òrùn àti oṣù òpásójú sánmọ̀, ó tó ṣèràwọ̀.
Lóòótọ́.
Ọba pẹ́rẹ́ bí ewé bọ́, ọba kìsì bí ó di ẹ̀yìn bọ́ọ̀lẹ̀.
Òkú làákàyè. Lẹ́.
Ọba tó rí wa tá ò rí, ọba tó mọ gbogbo wa tẹ́lẹ̀ nǹkan ò mọ̀. Ọba tí ìlànà fúnni níbi tá àrùn kan sí. Dákẹ́ olúlànà Àdìgún Adésínà wá sínà rè fún gbogbo wa.
Àmín.
Bàbá kò sínà ọ̀rọ̀, kò sí towó, kò sí tọmọ, kò sínà ikú bọ̀rọ̀bọ̀rọ̀ tí parí àwọn wa.
Àmín àṣẹ.
Ẹni tá à ń pè nínú ilé tí ń dáni lónìí lẹ́yìn òde, ọba tá a pè lẹ́kùn létọ́ dání lónìí lẹ́ẹ̀dẹ̀.
Káàbọ̀.
Ọba ẹlẹ́bùrú kẹ́, ọba agbẹnimọ̀yẹsẹ̀, ọba oníbú ọrẹ, ọba tí ó gbójú ilé kẹ́ni tá a lè mú, ọba tí ó gbà nẹ̀bùrú kẹ́ni tá a lè nà.
Lóòótọ́.
Abẹ́ láti rí ojú ilé àtitọ̀ nẹ̀bùrú, Olódùmarè ló ní gbogbo rẹ̀ lọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àtìrẹ tójú ilé àtitọ̀ nẹ̀bùrú dákẹ́, Olódùmarè ni ó fi kẹ́ gbogbo wa.
Àmín.
Ọba tó kéré níye tí ọ̀la àfin, ọba tó tóbi tí ò ní bùgbé, kèé sunlé, kèé sùnta, kèé lóṣọ, kèé rìn hò.
Káàbọ̀.
Ọba tí gbénú afẹ́fẹ́ sọlá, ọba tí gbénú atẹ́gùn ṣògo ládínú ẹ̀fúùfù lẹ̀lẹ̀lẹ̀, lọ́ba mi Èdùmàrè tí ń ṣiṣẹ́ ìyanu.
Ìbà lọ́wọ́ Elédùmarè Ọlọ́run mi akọ́dá ayé fún talẹ́ òní. Òòṣà òkè ọba pẹmẹrúnlọ́lá rẹ̀ butu lóore alábẹ́nu àǹsáṣí tó ní gbogbo agbára ní ìkáwọ́, ọ̀gá ògo jùlọ tó ń pàṣẹ tìrọ̀rùn tìrọ̀rùn. Ìwọ náà ni alágbára kan èrìmọ̀, ìwọ náà ni alágbára kan wàyàmì, olókìkí ìṣẹ̀ǹbáyé, ọba aládìtú sọ́mọ̀, ó sohun gbogbo lódùlódù, ó sohun gbogbo tìyanu tìyanu o. Òye àti ọgbọ́n rẹ̀ kò sí ọmọ ẹ̀dá tó yé, bẹ́ẹ̀ ni òye àti agbára rẹ̀ kò yé ọmọ ẹ̀dá kankan o. Alágbára ayé tó lágbára lónìí, Elédùmarè kàn fún wọn ní agbára òun lò ní belenja ni o. Jẹ́ Elédùmarè ọba mi akọ́dá ayé, Ọlọ́run aṣẹ̀dá ọ̀run, àtúntì kalẹ̀ sórí ètò Ọ̀dẹ́npẹ̀tù fún talẹ́ òní láti sọ púpọ̀ lọ́rọ̀, láti pẹ̀kẹ́lu oríṣiríṣi àwọn ìlàkọjá àti ìṣe àwọn ọdẹ nínú igbó. Jẹ́ lórí ètò tòní, ọba mi Èdùmàrè tún pẹ̀lú wa máa bá wa lọ. Ọgbọ́n kí la ní, ìmọ̀ kí ni mo ní, bẹ́ẹ̀ ni òye kí ni mo ní o, láti máa tukọ̀ ètò Ọdẹ́npẹ̀tù, torí wípé ètò àwọn àgbà ọdẹ ni. Gbogbo àwọn àgbà ọdẹ àti ìgánmọdẹ wọ́n ti wà lákòdì, wọ́n ti wà níkàlẹ̀ láti tún gbọ́ àkọ̀tun ètò wọn. Jẹ́ òòṣà òkè ọba mi tó ní gbogbo agbára ní ìkáwọ́ máa bá wa lọ pẹ̀lú wa lórí ètò yìí, ká lè sún sápá wájú, ká lè ṣe kinní ọ̀hún kó lè nítumọ̀, ká lè dún kó sì lè dùn, kó lè dùn kó lè pẹ́, torí pé kó pọ̀ kó dùn kó pẹ́, Elédùmarè ló ń ṣe é, kì í ṣènìyàn. Ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹ mà ká alẹ́ nínú ilé yìí, ẹ̀ka alẹ́ níbi gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. Mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń síde ètò lórí ètò Ọdẹ́npẹ̀tù fún talẹ́ òní, káàkiri ibi tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi, káàkiri ibi tẹ́ ẹ̀ ti ń wò mí, káàkiri ibi tẹ́ ẹ̀ ti láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ohùn yìí tó ń já lálá, tó ń rẹ̀ dòdò, tó ń kùnyùn gbàǹgbà ṣe yín létí. Ìkànnì wo lẹ̀ ń gbọ́? Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìkànnì síìpù lè láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ o. Ship FM 89.1, ìlú Òkè ò látàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà nípínlẹ̀ Ọ̀yọ́ la wà, lágbègbè Òkè Ògùn láti ń dún sétí gbogbo ọmọ adarí oorun. Ẹ mà kú kalẹ̀, ètò Ọdẹ́npẹ̀tù lè láǹfààní láti máa gbọ́ o. Mò ń sì dè ètò talẹ́ òní lórúkọ Elédùmarè, nítorí wípé Elédùmarè òun ni ó lè fún ẹ̀dá ní nǹkan ṣe.
Ǹjẹ́ Elédùmarè tó máa bá wa lọ lórí ètò tòní. Ẹ̀yin àgbà tẹ́ ẹ wà lákòdì yìí, ìbà fún talẹ́ òní o, ìbà pẹ́ tí ọwọ́ lóde tòní, ìbà pẹ̀tẹ́sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tí òun tó fi dé pọnpọlọ tán. Oyún inú tó láǹfààní àti máa gbọ́ mi lórí ètò tòní, ìbà gbogbo ẹ̀yin ọmọ kékeré ilé tẹ́ ẹ̀ tí ì sùn tẹ́ ń gbọ́ mi gbọ́ ètò talẹ́ òní, ìbà ni mo mà ṣe. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ọmọ kékeré tẹ́ ẹ ti dàgbà kọjá ọmọ àgbékọ́rùn renú oko, a mà ṣe bá torí wípé akúnlẹ̀ apá ìgbọ́mọwọ́ lóde tòní. Ẹ jẹ́ kí òde tòní ẹ jẹ́ ó yẹ mí o, ẹ jẹ́ ó yẹ wá o, ẹ jẹ́ ojú wa ṣe o, ẹ jẹ́ kó nítumọ̀ gan sàn án. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àgbààgbà tí so kùjúkùjú mọ́wọ́, gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbà tí fi pọ̀pá sì kẹta ẹsẹ̀, ìbà fún talẹ́ òní. Èdè kíni irú wa mọ̀ pé lórí ẹ̀rọ agbàgbé, ọ̀rọ̀ kíni irú wa mọ̀ sọ lórí ẹ̀rọ agbàgbé. Àwọn kan ni wọ́n ti sọ̀rọ̀ yìí ká tó dókun tòbí. Ìjẹ́ ẹ̀yin àgbà òǹpẹ̀dẹ̀, ẹ̀yin àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, torí pé sọ̀rọ̀sọ̀rọ̀ òun ni ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ òun ni ọ̀gá pèdèpèdè. Ẹ̀yin àgbà, ẹ má fòlùgbòǹgbò fọ́ wa lóhùn, ẹ má gorí ẹṣin pèmí lóhùn pa lórí ètò Ọdẹ́npẹ̀tù fún tàlẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́, mo ṣẹ̀ǹgẹ̀rẹ̀ sórí àga èdè èbìtì èdè mo dé lónìí, mo tún fẹ́ máa wí ní gbèjègbèjọ nígbẹ̀rìndínlógún. Kò sáàyè láti ṣètìlẹ́sọ̀ọ́ lórí ètò Ọdẹ́npẹ̀tù torí pé òun bàbá ọdẹ gan-an la fẹ́ gbọ́. Mo sì dé ètò talẹ́ òní lórúkọ ọ̀gá tó de ìkànnì tá a wà yìí mú, bàbá wa Sọjí Ajíbádé, lórúkọ amójú ẹ̀rọ Kúnlé, lórúkọ Yẹmí Òyìnlékè, lórúkọ Adésínà Òyìnlọ́lá, lórúkọ àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n wà lẹ́nu ìloro, lèmi ọmọ yín olólùfẹ́ yín Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, ẹ̀bí ti èdè mo dé lónìí, mo fẹ́ máa wí, mo fẹ́ máa kùn, mo fẹ́ máa dún yùmyùmù láti ṣe kínní ọ̀hún kó nítumọ̀ kó sì tẹ̀ sápá wájú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé táago 10 tó bá ti rókogó ní gbogbo ọjọ́bọ̀ ní ètò Ọdẹ́npẹ̀tù ló máa ń gbìnàyà bí irú àsìkò tá a wà yìí. Ètò ọ̀hún náà ló sì ń lọ lórí ẹ̀rọ agbàgbé lọ́wọ́. Ta ni bàbá ọdẹ tá a jọ wà lórí ètò tòní? Ta ni bàbá ọdẹ ọ̀hún? Àtìlú wo ni wọ́n ti wá? Báwo ni iṣẹ́ ọdẹ ló ṣe di iṣẹ́ tí wọ́n ń ṣe kí wọ́n tó di ìlú mọ̀ọ́ká? Lórí ètò Ọdẹ́npẹ̀tù náà lẹ́ẹ̀tì gbọ́. Ẹ̀kú kalẹ̀, ètò ń sún sápá wájú.
Yàrá ọmọ ọdẹ yẹ òróró rẹ olúfimọ̀ ńlẹ́ gbọ́rọ̀ ọdẹ òróró rẹ kábíyèsí pẹ̀lẹ́ òsàn gbọ́rọ̀ wá òróró rẹ yẹ.
Òróró rẹ ọmọ ẹ̀yẹ, òróró àwọn oníkú kékeré ọmọ ẹ̀yẹ, òróró àwọn dàgbà lágbà ọmọ ẹ̀yẹ, òróró ọmọ àwọn dàgbà lágbà ọmọ ẹ̀yẹ. Ògúndé ọlọ́jà ele, Ògúndé ọlọ́jà ele, abọ̀wọ̀ fáwọn lọ́nà. Ògúndé ọlọ́jà ele, abọ̀wọ̀ fáwọn nílé. Ògúndé ọlọ́jà ele, yíyólóyó yíyólóyó, njẹ́ Ògúndélé kan yàmọ̀lá ló jẹ́ so. Yíyólóyó, njẹ́ Ògúndélé kan yàmọ̀lá ló jẹ́ so. Yíyólóyó.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi gbọ́ ètò tòní. Ètò Ọdẹ́npẹ̀tù náà ni ẹ̀ ń gbọ́ lọ́wọ́, òun ló ń kù yùngbàyùngbà tó ń kùn lórí ẹ̀rọ agbàgbé lásìkò tá a wà yìí. Ní báyìí ẹ lọ sójú òpó ayélujára kẹ́ẹ̀tẹ̀ Sip FM, Sip FM Òkèhò, òun ni kẹ́ẹ̀tẹ̀. Ẹ rí ojú bàbá ọdẹ ní ojú òpó ayélujára ọ̀hún. Wọ́n ti wà lójú òpó ayélujára báyìí, Sip FM Òkèhò, òun ni kẹ́ẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè tẹ Abẹ́rẹ́kẹ́rẹ́ Show, Abẹ́rẹ́kẹ́rẹ́ Show, ẹ lè tẹ̀ ẹ́ kájọ máa wòra wa lójú òpó ayélujára. Bàbá ọdẹ ti wà lójú òpó ayélujára báyìí fún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lọ ní ọ̀nà jíjìn àti nítòsí. Ẹ lè fẹ́ láǹfààní àti oore ọ̀fẹ́ láti wo ojú bàbá ọdẹ wa fún talẹ́ òní. Ojú bàbá ọdẹ wa náà ni ẹ̀ ń wò ó. Ojú bàbá ọdẹ wa lè láǹfààní láti máa wò ní ojú òpó ayélujára fún títí alẹ́ òní.
Tó adédè iṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni, adédè ẹ̀yìn má sìn àgbà ọ̀lẹ gan ni àwọn àgbà ni wọ́n pe onítọ̀hún. Ṣùgbọ́n láìláàní dá ìnà pẹnu ká má sì bá kinní ọ̀hún lọ ní ọ̀pẹ́ títí. Bàbá ọdẹ, ẹ mà káalẹ́.
Ẹ káalẹ́ o.
Ẹ dárúkọ yín fún àwọn aráalé kí wọ́n lè mọ̀ yín pé lótìtọ́ lájọ wà lórí àga èdè.
Ẹ káalẹ́ o gbogbo ọmọ Nàìjíríà o. Orúkọ mi ni Tajudeen Adé Òkèdìran láti ìlú Ìlúà. Ọmọdé Akéwì.
Tajudeen Àdìó Òkèdìran láti ìlú Ìlúà lẹ ti wá sórí ètò Ọdẹ́npẹ̀tù fún talẹ́ òní. Ẹ tún wá jẹ́ olóyè akéwe fún gbogbo ọmọdé ní ìlú Ìlúà.
Bẹ́ẹ̀ni.
Tó bàbá onítìjú ńkọ́?
Wọ́n wà dáadáa.
Lórí ètò tòní, bàbá ọdẹ wa tá a gbé wá sórí ètò Ọdẹ́npẹ̀tù, ohùn wọn náà lẹ ti gbọ́hùn, ohùn wọn lẹ ti gbọ́hùn. Kó tó di pé wọ́n máa tàkò tó béèrè sí bàbá ọdẹ Tajudeen Àdìó Òkèdìran, ẹ jẹ́ kí n bomi làádìẹ̀ ní belenja kó má lè lálejò. Ẹ kú kalẹ̀.
Ògé ma lórí igi fẹ́rẹ́, ògé ma nígbà tí ògún òní bá wa lálejò tá a lè sọ níjọ́ tí ògún tó rókè bọ̀, aṣọ náà ń ló mú bora, ẹ̀wù ẹ̀jẹ̀ ńlọ́wọ́ sọ́rùn. Èèyàn tó bá sọ yí pé ìrè nílé ògún má dá wọn lóhùn wọn jàre, ẹnu bá ibi tó yé wọn ni. Ìrè kí ìṣẹ̀lẹ̀ ògún ẹ̀mú lògún yàmú láìrè wọn níjọ́ ńlọ ní gbangba ń ìrò nílé ògún lákàáyé lákàgbà ló ń gànú gbẹ akíngbàjà lẹ́yìn ẹranko. Ògún òní bá wà jẹ́ dákun ẹ̀sà mí àṣẹ dákun ẹ̀sà mí àṣẹ. Ògún bá wà rẹ o, màmá bá wà ajá o. Bá wà rẹ màmá bá wà ajá o. Ògún bá wà rẹ o, màmá bá wà ajá.
Ògún bá wà rẹ màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ o, màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ o, màmá bá wà.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. Wẹ́tà lẹ̀ dọ̀bẹ̀ kíní ọ̀hún ó tutù ọ̀pọ̀. Èmi ló dé, mo rò wípé òtútù yìí ń mú wẹ́tà lẹ̀ dọ̀bẹ̀ àbí ká pa.
Ìgbà tí omi dákẹ́ rọ́rọ́ o, bí ẹni tí ò lè gbé ni lọ tí ìjọba wárìrì bí ẹni tí ò lè jà. Dídákẹ́ tí mo dákẹ́ kì í ṣe pé ta ẹ̀gbọ́n ohun tí mo fẹ́ ṣe lọ́kàn mi lèmi máa ronú sí o. Mo kọ́ ṣèbà lọ́wọ́ Elédùmarè, ọba tó ní kápá ayé ní kápá ọ̀run, òmìmì tí máa mi gbogbo òlú tìtì, ọba tí máa gbénú mọ́díá, tí máa sọlá, tí máa gbénú adélébọ̀, tí máa sògùn àràbàrà bàbá ẹ̀wù gbẹ̀ngbẹ̀lẹ̀kún tí máa dá níbi tó wù ú l'Elédùmarè ọba oníbúwọ̀rẹ́ bówó ó lè sòjò aṣọ dábò sọ tútù àti ìṣòro. Kábíyèsí Elédùmarè, dákun má fi wálẹ̀ báyìí mú kọ́ má yọwọ́ rẹ̀ lọ́rọ̀ gbogbo abẹ́rẹ́kẹ́ àrẹ́bìtẹ́ o.
Bó o ṣe ń pè mí mò ń jẹ́.
Tá a bá bìnrin sí ìmọ̀ sọ̀rọ̀ dá sí torí ká má wàá dóní bàjẹ́ lọ́dọ̀ ààrẹ ni mi dákẹ́ sí sí. Torí tó bá jẹ́ ti ká ṣeré ìjálá ìṣe lọ́kàn mi nínú títí títí bí ogun ìlú dà omi. Èmi ti gbé lérí o. Ìyàrá olùjájí mo gbé gbẹ́rí mọ̀mọ́ ìtọ́sán ìjura nínú ọmọ ti gbà ìyàwó mo gbé ìyàwó mọ̀ mẹ́ntó wúlò. Torí ìyàwó tá a bá ti gbà, èyí tá a bá ti gbà lọ́dọ̀ ọkọ amú lójú ogun ni eléyìí yàtọ̀ sí àyà àfẹ́sọ́nà tí wọ́n fi ń pè ní. Àmọ́ ọwọ́ bírígbà bèèyàn míì tí wọn ò níyè nínú tí wọ́n máa lọ ń polongo ògún níbì kan, wọ́n lè pé bógun bá gbalẹ̀ o, wọn níbi lákàáyé bá lọ ọgbà gbogbo odò àwọn sì gboko lọ wọn mọ̀ wípé òrìṣà tó bá lọ ọgbà ilé tó gba gbogbo odò kó lè gboko lọ lákàáyé kọ́ máa lè bọ̀ níbi ìkọ́ òkèèrè ní kọ́ mọ́ bá àṣẹ àjàsíwájú ní kiri ọmọ àjà kọ́ mọ́.
Àṣẹwà wẹ́tà lẹ̀ dọ̀bẹ̀ bàbá ọdẹ wa fún talẹ́ òní ká máa tàkòtò ìbéèrè ọ̀hún sí wọn léní tere ìjì tere torí pé àwòrọ́jọ́ mùsùlùkùn ilẹ̀ ń ṣú. Bàbá ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀kan sí o.
Ẹ káalẹ́ olóòtú o.
Tó Iṣẹ́ ọdẹ tẹ́ ẹ yàn láàyò yìí kó tó di pé ẹ di ìlú mọ̀ọ́ká nídìí iṣẹ́ ọdẹ yìí, báwo ló ṣe jẹ́? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Kí ló ṣokùnfà tẹ́ ẹ fi bẹ̀rẹ̀? Àjẹbí ni àbí àwòṣe?
Olóòtú, àjẹbí ni.
Báwo ló ṣe jẹ́ àjẹbí?
Bàbá tó bí mi pàápàá, òun ló fi iṣẹ́ ọdẹ yìí ló fi bí mi, ó sì fi lé mi lọ́wọ́.
Kí lorúkọ bàbá tó bí yín?
Òkèdìran.
Òkèdìran kí ni?
Òkèdìran Àyíṣà.
Òkèdìran Àyíṣà. Ẹ̀yin náà sì ń jẹ́ Tajudeen Òkèdìran.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ tó ọmọ ọdún mélòó kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ ọdẹ lọ́dọ̀ bàbá tó bí yín tàbí kó tó di pé ẹ ń tẹ̀lé wọn?
Mi tẹ pé ara torí àwa ìwọ̀n ò jẹ́ káwọ̀ lọ síbi kankan, oko náà ni ìjú bí ọmọ ọdún 12 lọ.
Ẹ kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lọ sílé ẹ̀kọ́?
Ẹ lọ sílé ẹ̀kọ́.
Ọmọ ọdún 12 lẹ bẹ̀rẹ̀ sí ní Wo àwòkọ́ṣe bàbá yín.
Bẹ́ẹ̀ni. Tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá lọ sí oko ọdẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè rántí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí ẹ wà lẹ́yìn bàbá yín yìí nígbà tí ẹ wà bí ọmọ ọdún 12 ọ̀hún sí 13 sí 15?
Àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ńgbà náà ni pé bàbá bá wọn lóko rẹ̀ tá à ń tẹ̀lé wọn lọ, à ń wo bí wọ́n ṣe ń yìnbọn, wọ́n ṣe ń pẹrin, àwa náà kẹ́kọ̀ọ́ rẹ̀.
Lọ́mọ ọdún 12 sí 15.
Bẹ́ẹ̀ni.
Irú ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tẹ́ lè rántí dáadáa, bóyá ẹranko kan tí bàbá pa tẹ́ lè rántí nígbà náà àbí ẹ rántí nǹkan kan?
Ẹranko tí bàbá pa tí mo rántí tó jẹ́ pé ọjẹ́ rẹ̀ tí wọ́n pa àwọn ọmọ ìkẹ́ ọ̀gbọ̀rọ̀ débẹ̀, wọ́n pa Olúfà ńgbà yẹn.
Olúfà.
Bẹ́ẹ̀.
Ẹ wà bí ọmọ ọdún mélòó ń gbà wọn?
Bí ọmọ ọdún sí 15 sí 13 yẹn náà mo wà ńgbà yẹn, wọn ò jáwọ́ débẹ̀ rárá.
Ẹ wá tó ọmọ ọdún mélòó kó tó di pé ẹ̀yin gan ẹ tó ẹni tó lè dá ìgbẹ́ dẹ?
Ọmọ ọdún kálá pé bí ọmọ ọdún 16 wọ́n ṣàgbébọn fún mi.
Ọmọ ọdún 16.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n gbé ìbọn fún yín?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún 16 lẹ mà pé.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n gbé ìbọn fún yín.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n wá gbé ìbọn fún yín ní ọmọ ọdún 16, kí lẹ kọ́kọ́ fi ìbọn ọ̀hún pa?
Wọ́n àwọn gbébọn fún mi tí ń kọ́ dẹ̀gbẹ́ báyìí, àlégbà mo fi pa.
Àlégbà gangan.
Bẹ́ẹ̀ni.
Nínú igbó wo lẹ ti pa àlégbà?
Wọ́n ń pe náà jù yẹn náà bábò alágogo ni wọ́n ń pè.
Inú bábò alágogo.
Bẹ́ẹ̀ni.
Àwọn ènìyàn ti ń wò yín lójú òpó ayélujára káàkiri àgbáyé ni wọ́n sì ti ń gbọ́ ohùn yín báyìí. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin náà ẹ lè wò wọ́n, ẹ lè wo bàbá ọdẹ lójú òpó ayélujára Ship FM Òkèhò.
Tajudeen akéwé jẹ́ bọ́dà ti rí lórí ọ̀dẹ ká ewu wo kórí bí ẹran bọ́dà ti rí lórí ọ̀dẹ ehuru torí bí làbí súnmọ́ kókó tọra bẹ́yìn mèsì sọmọ pa bí sọ̀sọ̀ pẹ̀lú ọ̀pẹ ni ẹ̀yìn bọ́dẹ nílẹ̀ tọrọ ọdẹ sí lọ́wọ́ ẹnikẹ́ni kùkùtékùté ọdẹ lẹ́yìn kùdàgbà.
Wẹ́ta.
Ẹ̀yin yàtọ̀ fọ́dẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọdẹ alẹ́ rẹ̀ lọ yàtọ̀ fọ́dẹ tí máa fọ́ pàgì ògún báyìí báyìí bẹ́ẹ̀ tí ń pè mí lábí àdùn mi ìyági.
Bàbá ọdẹ.
Yes sir.
Ẹ ní àlégbà àbí?
Bẹ́ẹ̀ni.
Lẹ kọ́kọ́ fi ìbọn ọ̀hún pa nínú igbó bábò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Igbó alágogo.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà tẹ́ pa àlégbà yìí, àwọn igbó wo lẹ ti dẹ?
Àwọn igbó tí ò jìnnà síra wọn ní ìlàsàǹdẹ̀ ń pa bí èkùlù pa nǹkankan gàlà èso ń ṣe ń pa wọn ni.
Bí ẹ ṣe ń pa wọ́n nù.
Bẹ́ẹ̀ni.
Láti ìgbà tí ẹ ti wà ní ọmọ ọdún 16 yìí lẹ ti di ló ti di wípé ẹ̀yin náà ti ń dá ìgbẹ́dẹ fúnra yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé bàbá yín kó tó di pé wọ́n yọ̀ǹda yín pátápátá, wọ́n ṣe ìyọ̀ǹda bí pé bí tá a bá wò láyé òde òní, tọmọ bá kọ́ṣẹ́, tó bá di pé ó ti mọṣẹ́ dáàyè kan, torí pé kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn lè mọ̀ lọ́dọ̀ ọ̀gá ẹni, tó bá ti mọṣẹ́ dáàyè kan, wọ́n ó ṣe ayẹyẹ yìí pé tó ìwọ náà ò ti lè dá dúró báyìí. Ǹjẹ́ ẹ̀yin ọdẹ náà ẹ máa ń ṣerú nǹkan báyìí?
Àti pé ṣé bàbá yín ṣe fún yín?
Irú ayẹyẹ tí wọ́n ṣe fún àwọn àgbà náà ní pé tó o ti tó gbẹ́dẹ́ o, ọ máa dàgbẹ́dẹ́. Wọ́n yàbọ̀ fún wa, wọ́n gbé bọ̀n lèmi lọ́wọ́ báyìí ní fi ń dàgbẹ́dẹ́.
Lẹ́ fi ń dàgbẹ́dẹ́. Nígbà tẹ́ ẹ wá ti ń dá ìgbẹ́dẹ́ yìí, àwọn ẹranko abọ̀hún wo lẹ ti pa?
Ẹran kó abàwọ́n tí mo pa, kó tó di pé mo pa náà mo ti rí ìṣòro ẹran abàwọ́n yẹn níjọ́ yẹn.
Lẹ ti rí ìṣòro rẹ̀ kó tó di pé ẹ pa?
Bẹ́ẹ̀ ni.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ok, mo rò pé báwọn ọmọ èké bá ń gbọ́dọ̀ àgbààgbà wọn ń sọ̀rọ̀ tẹ̀ ọdẹ tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ náà ni. Mo sá lọ gbẹ jù yẹn, mo bá dé àrùn, mo sá rí pẹ́sẹ́ àwọn ẹran èso ní gala ní ìmàdò ní sásá lọ bí àwọn igi wọn sá ló ń bẹ̀. Mo bá lọ da igi òṣèégùn mu ní ọ̀dà yìí ń ṣẹ́ bàlùmọ̀.
Ẹ ṣẹ́ bàlùmọ̀.
Ń ṣẹ́ bàlùmọ̀ sílẹ̀ tí.
Bàlùmọ̀ tẹ́ ẹ wíhun púpọ̀ àwọn ìwé ìwòye ò mọ̀. Bàbá ṣe ṣàlàyé díẹ̀ nǹkan tí ń jẹ́ bàlùmọ̀. Ẹ rọra ṣàlàyé ní belenja.
Bàlùmọ̀ yẹn ni pé àwọn ibi tí ọba sí kókó èèyàn lọ bẹ́ẹ̀ mọ̀, èèyàn wá rí igi fún bíi kakọ́
ilé kékeré kan
kékeré lèèyàn kọ́, èèyàn oníjọ́ ga jù tọ́ pé tí ọba ti yọjú ọ máa ẹran tí ń bọ̀.
rí
Tẹ̀yàn báyìí tí ìwà tí wọn náà bá ti mérí mù, ẹran ò ní rí ọ.
Rí ọ.
Òun là ń pè ní.
Òun ni wọ́n ń pè ní bàlùmọ̀. Ọlá wípé àwa náà súnmọ́ àwọn àgbà ni a fi mọ nǹkan tí ń jẹ́ bàlùmọ̀. Ṣe ti gbọ́ báyìí ẹ̀yin ìwé, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan tí ń jẹ́ bàlùmọ̀, bàlùmọ̀ nu. Bàbá ẹ tẹ̀síwájú.
Tó bí tí ń ṣe nígbà tí ń wo mo sá lọ bẹ́ẹ̀ mọ́ nígbà tí ń wà rè Èkìtì báyìí, bí mo ṣe rí aṣọ òfì kékeré tí wọ́n sàṣà ní dáàsà àtijọ́, wọ́n sá tutù díẹ̀ níwọ̀n ọba mo ní kí á ní eléyìí ìtàní kò sí lẹ́ńbì yìí ìta lọ́wọ́ àṣà aṣọ lára Èkìtì. Lẹ́bi pé bàbá máa ń sọ ọjọ́ kan pé bí àwọn ohun ilẹ̀ míì sàbẹ̀rẹ̀ kò míì wọ́n máa sànkẹ́ oṣù wọn tí wọ́n lọ gbòòrò lọ́ọ́ rajà o, tọwọ́ yín bá tẹ̀ ẹ mú o. Ọkẹ́ sọ sí mi lágbárí ni. Bàbá yìí sọ pé tẹ́ ẹ bá ti mú, tẹ́ ẹ bá múra ẹ lè mú dé àbá o, àmọ́ tẹ́ ẹ bá jà títí tí ó lè fún ẹ ní nǹkan o. Bí mo ṣe mú aṣọ ẹni nì, ṣòkòtò méjì mo sì bọ̀, mo bá kì í bọ̀ náà ṣòkòtò ti sàlẹ̀, mo fọ́n ọkùn mọ́. Ibi tí ń lọ kẹ́kẹ́ báyìí tí ń yọ sẹ́yìn igi báyìí, mo ṣe pàdé arábìnrin kan ni, bàbá ọdẹ. Mo ní kí ló dé, mo kí ló pè mí bàbá ọdẹ?
Bàbá, nínú igbó wo ni eléyìí ti ṣẹlẹ̀?
Nínú igbó báàbò.
Ẹ tẹ̀síwájú.
Àbá bẹ̀rẹ̀ sí, ó ní kíní òun kì í fún òun, kì í dẹ́kun, kì í fún òun kíní kíní ẹ̀. Ó ní ẹ aṣọ tó mú dẹ́kun ni bàbá mi ní dẹ́kun báwo báwo lè yẹn ṣe lè ní kíní kò sáà sáré ẹ̀ ń bẹ̀, kò sí kíní ẹ̀ ń bẹ̀. Ó lọ dẹ́kun òun fògùn bẹ́ẹ̀ òun ṣe gbẹ mọ́, èmi ò lè mú eléyìí wá o. Ọba lọ dà ìkẹlẹ́ ṣẹlẹ̀ ni pé kì í dúró, kì í má lọ ibì kankan o, torí pé òun lọ rajà nígboro ni, kódà òun ra magí àti àlùbọ́sà lòun ti rí i pé mo mú, kì í dẹ́kun, òun mo bá fẹ́ òun ò fún mi. Ó fún mi ó ní ẹ, ó fún mi ó ní ẹ, ọ̀dà tó bá pé ó fún mi, kí ló wàá fún mi lẹ́yìn tí mo bá ti fún mi òun ò fún mi, mo bá fún mo sáà dúró. Àtẹ̀gùn kan bá fẹ́ lúlúlú báyìí, mo bá ní kí n wo àtẹ̀gùn tí ń fẹ́, mo ṣe rí gàlà tó dúró níwájú mi ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, àtẹ̀gùn mi bá tó fẹ́ lúlúlú, mo bá ní kí n tó wẹ̀gbẹ́ ọ̀tán báyìí, ọba tó dè yẹn ní padà. Ó ní bàbá ọdẹ, nǹkan báyìí báyìí lòun ó fún ẹ, nǹkan báyìí báyìí lòun ó fún ẹ, ó sì pẹrẹ kó tó débùdó, ó sì pẹrẹ.
Kò la nǹkan báyìí báyìí ń.
Kọ̀lá a gbọ́dọ̀ máa sọ lérí.
Ẹ fẹ́ fi gbogbo ẹnu pè é.
Tọ́.
Wẹ́tà lẹ̀ dọ̀bẹ̀.
Ọba da.
Òkú olóró ẹ máa jèsí o. Ẹjẹ́ àmọ́ òkú olóró obìnrin kẹgbẹ̀rì ọmọ lọ ọmọ wa má díjọbọ. Lèmi máa fi sọ pé fìbínú só fìbínú só akéwèjẹ. Bẹ́ẹ̀ yẹn ká bá lóhùn fẹ́ fìbínú só olúwa rẹ̀ yóò sùn ni. Ẹ má sábọ́dẹ mọ́dẹ olóògùn rùgọ̀ kẹ́rẹ́tì bẹ nídìí ìbọn lọ́dẹ máa fi pẹ̀rẹ̀ jẹ nínú oko. Kéwèjẹ Tajudeen bọ́dẹ ti rí lórí ọ̀dẹ̀kẹ̀ òní wò kórí bí ẹrẹ. Bọ́dẹ ti rí lárí ọ̀dẹ̀ ewu ẹ máa pé papẹ́ náà ò ká lè dọ́dẹ ẹ fẹ̀sọ̀ papẹ́ náà ká lè dọ́dẹ ká lè dọ́dẹ mọ́ ó ká lè dọ́dẹ ẹ fẹ̀sọ̀ papẹ́ náà ká lè dọ́dẹ ká lè dọ́dẹ mọ́ ó ká lè dọ́dẹ ẹ fẹ̀sọ̀ papẹ́ náà ká lè dọ́dẹ ká lè dọ́dẹ mọ́ ó ká lè dọ́dẹ ẹ fẹ̀sọ̀ papẹ́ náà ká lè
dọ́dẹ mọ́ o.
Orí ètò Ọ̀dẹ́npẹ̀tù òun náà lè já sí káàkiri ibi tẹ́ ẹ̀ bá ti láǹfààní àti rẹ̀ ọ̀fẹ́ láti máa gbọ́ wa, gbọ́ ètò, gbọ́ ìkànnì yìí. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, ẹ máa gbé nǹkan tẹ̀ ń ṣe bọ̀ ní iléeṣẹ́ yín ká bá yín polongo ẹ̀ lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù tá a bá nà án sórí ẹ̀rọ agbágbé ní ìkànnì wa níbí lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù yìí. Mọ̀fọ́lọ́hún sẹ̀rí gbogbo ayé ní ó mọ nǹkan tẹ̀ ń ṣe yìí o, wọn ó sì máa bá yín dòwò pọ̀. Ẹ bá wa dòwò pọ̀ káwa náà ká fi tiwa ká fi gbé tìyín lọ arugẹ. Bàbá ọdẹ, nígbà tí afẹ́fẹ́ kejì fẹ́ ẹran yìí, ó padà di èèyàn padà.
Bẹ́ẹ̀ni.
Ó wá dúró níwájú yín.
Bẹ́ẹ̀ni.
Tó kí ló wá padà fún yín gan pàtó?
Tó ọ̀sà fún mi kan, ọba ni máa lọ, èmi náà bá lọ. Ó lọ́wọ́ pẹ̀lú tó dábàá mi ọ̀dà. Ok, èmi bá lọ, mọ̀sáàrin síwájú dẹ̀ báyìí. Nígbà tí ń wo wájú báyìí, àwọn màdò mórí. Ó jẹ́ àwọn mẹ́rin àti baálé wọn gẹ́ màdò wọn. Bá mú dẹ, èyí ó tóbi ní ìbọn sí.
Ìbọn dún.
Lóde kó ó lulẹ̀ lọ́wọ́ kan ní gbè. Ògùn ọmọ ṣéhùn, ògùn ọmọ ṣéhùn. Mo bá kìbọn mi. Bá ti ń kìbọn gbọ́ òní ìdá. Mo bá tọwọ́ bọ̀ bẹ́ẹ̀. Òun náà sì lé tutù, mo lọ jági àbí ṣe bá ti ṣe kọ́bẹ̀ tó kàn. Nígbà tí olóòtú gbà tí ń tu tí ń pẹ̀lẹ́ tí ń tu àpòlá báyìí. Aṣọ dáàsà tá ń jà sí àtijọ́ rẹ̀ ni. Mo mọ bá ná àpòlá ìmàdò.
Nínú Àpòlá àmàdò.
àpòlá àmàdò yẹn. Ní aṣọ tí fi ń ṣe táìmù tá a jà sí yẹn. Náà mo bá ná rẹ̀. Sábà sọ fún mi pé ṣé wàá ju kínní yìí lọ àbí báwo ni? Mi jẹ́ ju kínní yìí lọ wí lọ́pàá fún mi. Mo bá mu, mo bá sọ sápò. Nígbà tí ń dìde mo sọ bàbá ni kò yóò iṣẹ́ ló ti fún ẹ ní. Kódà kínní yẹn là ń lò dò níyì. Ẹgbẹ́ ẹ̀ nọ́ràn yẹn ni o, kínní kan ń ṣe ni o.
Kínní òun sì ń bẹ lọ́wọ́ yín dòní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí nǹkan báyìí wípé Ọ̀dẹ́npẹ̀tù, orí ètò Ọ̀dẹ́npẹ̀tù lẹ̀ já sí o. Ìtú méje, ìtú 25, ìtú 220 tí ọdẹ ń pa nínú igbó kò kéré. Bí ọdẹ bá ròṣẹ́ tó ròyà, tọdẹ bá pẹran kò ní bọ ẹnìkan jẹ o. Ẹran mẹ́ta lọdẹ ò gbọdọ̀ pa nínú igbó. Ọdẹ.
Wọ́n lọ́wọ́ mẹ́ta náà ní bẹ́ẹ̀ nínú gbọ́tọ̀dẹ̀ ò gbọ́dọ̀ pa. Ògúndàkùn má yarí mẹ́tẹ̀ẹ̀ta pa.
Àṣẹ wà.
Ọdẹ èé pasẹ́. Ẹ̀rọ àwọn olùyẹ ní ọdẹ èé kò fún èmi ọ̀rọ̀ dẹ̀ ti pàdánù. Gbogbo àní pàṣẹ abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ Tàjúdínì. Àní kò fò láyé wa, àní pàṣẹ jádánù. Àbòyún ilé wa wọ́n máa bí jùlọ àwọn àgẹ̀ wọn kọ́ wa làbòsùn.
Àṣẹ, àṣẹ.
Látòní lọ́la lánìí mọ́ lọ́wọ́ làbí lọ́mọ ọmọ rẹpẹtẹ ilé aládìí àwọlé tẹ́rí lọ́mọ sùn máa wọ̀. Bí gbogbo àti bímọ lọ́kùnrin wọn ò ní kú.
Àṣẹ.
Àti ti bímọ lóbìnrin wọn ò ní kú.
Àṣẹ.
Gbogbo ọmọ tí máa wá pè wọ́n ní bàbá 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 ń kó ní gbọmọ lọ́dọ̀ gbogbo Gbogbo ètí tí ń bọ̀ wá nílé ẹ̀ ní tójú òrùn bójú pẹ́ máa sàmẹ́ gbogbo wa ní tójú ilẹ̀
àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ, àṣẹ ń tèdùmàrè kóṣẹ kóṣẹ ni tìlákọ̀ṣẹ. Tọmọdé bá mọ̀ṣẹ́ lọ́wọ́ wọn ní kóṣẹ, bágbà bá mọ̀ṣẹ́ lọ́wọ́ wọn ní kóṣẹ, kóṣẹ kóṣẹ báyìí ni tìlákọ̀ṣẹ. Ohun tá a wí lónìí, àrọ̀ àrọ̀ ti rọ̀ mọ́, àrọ̀ àrọ̀ sì ti rọ̀ mọ́, bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ń tèdùmàrè. Bàbá ọdẹ.
Yes sir.
Kìnìún ẹ̀pá mọ́dò ní olónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹranko abọ̀hún tẹ̀ ti kọ́kọ́ rí kó tó di pé ẹ̀pá.
Bẹ́ẹ̀ni.
Tó bàbá ọdẹ.
Yes sir.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn ìdojúkọ yín fún wa nínú igbó, ìdojúkọ yín nínú igbó ọdẹ?
Ẹ olóòtú, ìdojúkọ tó lágbára jù tí mo rí náà, tó lágbára jù náà ni.
Èyí tí ẹ sọ yìí, òun náà ní ìdojúkọ yín tó lágbára jù.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ ẹ lè gbàgbé mọ́ láéláé.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí ìdojúkọ, torí pé lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ ó tàn. Yàtọ̀ sí ìdojúkọ, ǹjẹ́ tí ẹ lè rántí ọjọ́ kan tínú yín dùn nídìí iṣẹ́ yìí?
Olóòtú, kò síjọ́ tí náà mi dọ̀jù tó jọ èyí mo ti sọ náà lọ, torí ohun tí mo sì lára rẹ̀ ìyí tó ń jàǹfààní rẹ̀ dòní.
Ẹ tún jàǹfààní rẹ̀ dòní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún jàǹfààní rẹ̀ dòní. Ǹjẹ́ iṣẹ́ ọdẹ tẹ́ yẹn láàyò yìí bàbá, ǹjẹ́ àwọn ọmọ yín, ọmọ tẹ́ ẹ bí fúnra yín, ọmọ àfinúbí, wọ́n wà nídìí iṣẹ́ yìí? Àbí àwọn wo lẹ ti kọ́ ní iṣẹ́ ọdẹ? Torí pé mo rí i pé àgbà ti dé.
Àwọn ọmọ mi tí mo kọ́ ní iṣẹ́ ọdẹ, àwọn tí ń bẹ nílé gan nísìn, iṣẹ́ ọdẹ ni wọ́n ń ṣe. Dáúdà iṣẹ́ ọdẹ ni, Sẹ̀fíù iṣẹ́ ọdẹ ni, Táyé iṣẹ́ ọdẹ ni. Àwọn tó kà á jọ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò tí ń bẹ lọ́dọ̀ mi náà iṣẹ́ ọdẹ náà ni.
Làwọn náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tẹ́ ẹ ti, àwọn tó jẹ́ ará àta ńkọ́, tó jẹ́ pé wọ́n wò pé bàbá ọdẹ yìí máa mọṣẹ́ o, tàbí pé bàbá ọdẹ yìí Ọlọ́run gbà fún un, torí pé kéèyàn ó tó fi ọmọ sí ọ̀dọ̀ ẹni láti kọ́ṣẹ́, nǹkan méjì tàbí mẹ́ta làwọn ènìyàn máa wò. Àkọ́kọ́ ni wípé sónítọ̀hún mọṣẹ́. Èkejì ni wípé ṣé Ọlọ́run gbà fún un, torí pé ká mọṣẹ́ kò dàbí kọ́lọ́run ó fún ẹni náà ní iṣẹ́ ọ̀hún ṣe. Àwọn nǹkan yìí àwọn ènìyàn máa wò ó láti mú ọmọ ọṣẹ́ lọ sí ọ̀dọ̀ ọ̀gá. Àwọn ọmọ ọṣẹ́ wo lẹ ti kọ́ níṣẹ́ yàtọ̀ sí àwọn tẹ́ ẹ finú yín bí?
Àwọn tí mo kọ́ ń ṣe pọ̀, wọ́n pọ̀ ńlọ à gbogbo àwọn ẹnu ká mi.
Ẹnu ká mi.
Nílùú à.
Sáwọn náà ń gbọ́ wa báyìí.
Wọ́n máa gbọ́ wa nílé. Àwọn tó jù mí lọ gan tí mo kọ́ ń ṣe Gébọ̀ Awolérè, gbogbo wọn bẹ́ẹ̀ lé, wọ́n máa gbọ́ gbogbo ètò yìí tí wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dà bàbá ọdẹ, ǹjẹ́ nídìí iṣẹ́ ọdẹ tẹ́ ẹ̀yàn láàyò yìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sì ń sọ̀rọ̀ láti ìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ tílẹ̀ ti kún yìí, ẹ lè rí nǹkan kan tẹ́ ẹ rí tọ́ka sí nídìí iṣẹ́ yìí? Torí pé bọ́dẹ bá pẹran, tó pẹfọ̀n, tó pa kúnúgbá, tó pa jàǹtá, palíǹlé pàrá, a máa ní nǹkan tá a fi tọ́ka sí, torí pé ìgbàlá níláyé ọmọ ẹ̀dámọ̀ kan ò láyé pẹ́ títí. Nǹkan wo lẹ lè rí tọ́ka sí nídìí iṣẹ́ yìí?
Olóòtú, Ọlọ́run ṣeun, Ògún ṣeun bí iṣẹ́ yìí, à ń dúpẹ́ ni nísìnyí tó ń ṣe é dòní náà ni.
Ó tún ń ṣe é dòní.
Tó ń ṣe é dòní náà ni.
Ó dáa, ó ti yé mi. Abala tá a wọ̀ yìí, òun ni àwọn ènìyàn ti ń dúró dè láti gbọ́ o. Kí ni àǹfààní tẹ́ ẹ mú wá fún àwọn aráalé láti jàǹfààní rẹ̀ lórí ètò Ọdẹ́npẹ̀tù fún títí alẹ́ òní?
Olóòtú, àǹfààní tí mo mú wá fún gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n bá ń gbọ́ wa ní alẹ́ yìí, páńpẹ́ ayé ò ní mú gbogbo wa.
Àṣẹ wà.
A sì ní tẹ̀lẹ̀ lódì.
Àṣẹ o.
Ohun tí mo mú wá ni wípé wọ́n bá ta yẹn lọ́fà tàbí wọ́n jù yẹn lóògùn, nǹkan tí èèyàn ó ṣe tí ó lò sí, èèyàn lè ṣe é sọ́wọ́. À ń pe ewé kẹta àwọn ọmọ èké máa fi ṣeré nígbà kékeré wa. Ẹni tí ó bá mọ̀ yóò béèrè lọ́dọ̀ àwọn àgbàlagbà.
Kí lorúkọ ewé ọ̀hún?
Ewé pàdímọ́ pàdímọ́ là máa pè é.
Ewé pàdémọ́ pàdémọ́.
Tá a bá ti fọwọ́ kàn ẹ́ báyìí.
Pé pàdémọ́ pàdémọ́ ọkọ ìyá rẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ ni. Tá a bá wá ja, á lọ ọjẹ́ tútù lèèyàn rí ni, ọjẹ́ pé ìṣe yẹn ti já sọ́wọ́ tó gbẹ ni, á lọ yóò kúnlẹ̀. Á wá wá ẹyin adìẹ ìbílẹ̀, adìẹ Yorùbá, èyí tí ọba ti sábà, á wá wá ke wáìtì ọlọ́mọrí tàbí ke gírèsì, á kó ewé yẹn sí. Tá a bá ti lọ sẹ́n, á wá fọ ẹyin adìẹ àgbọ̀njúbà yẹn sí, á wá rò ó pọ̀. Kódà lágbára àwọn bàbá tó tara wa jáde, tí ẹ̀ bá fi sí, àdúrà ó sì máa gbà.
Èyí ò fi sí ibi tí wọ́n ti ta Èyí ò máa fi rá.
Èèyàn máa fi ra, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àbí èèyàn máa fi pa gbogbo ara?
Gbogbo ara.
Àbí ibẹ̀ nìkan lèèyàn máa fi sí?
Kò síbi tí èèyàn fi síbẹ̀, àti gbogbo ara.
Wẹ́tàálẹ̀ dọ̀bẹ̀ sóun gbọ́ báyìí bí kìnìún ọ̀hún bó ṣe ń dún.
Mo Adùn mi ọ̀yá kí o Tajudeen Akéwì jẹ ogun náà yóò gbẹ̀yìn onírè ọkọ mi yẹ kan tí máa já olúmọ̀kì túpọ̀ mọ́tà ògùn èrò torógùn ló níyà o, ògùn náà ló ní ìṣù, ògùn lálẹ́ bàwọn ló ní gbá lọ́la gbọ̀n ló sì ní nígbà oko ògùn ní dágbèsè sí gbogbo alọ́run tọrùn ta wà ní yóò mọ́ bá wa sọ. Wọ́n nípa abẹ́lẹ́kẹ́lẹ́ Adégbìdá o, Wọ́n ní pàká jáde lánàá kọ̀ yá dé ikú kíní máa pé kújẹ̀gbọ́ ti jáde lónìí òde rere ká lọ àdó ní rògbò ẹ̀gẹ̀ kò má bọ̀. Ẹni ọba ní àlọ́ tó ní a máa bọ̀ là ní dé bá nínú ilé torí pé ọkọ náà ni ó sunko iná ẹ̀ ni ó sunko àdábọ̀ kò ní agbára lọ́dọ̀ bàbá mi Àlàbí tó gbé kùlùlù tó fèsùn lọ́ba mi tó rí gàlà tún náà bọ́ sí kì í bá wọn yẹ̀tọ̀ àìdànà bí ọ̀dẹ yòókù. Ògúndàpá ìmọ̀ yọ̀rọ̀ gbogbo wọ́ yìí bí àwọn ọmọ wa lọ á sì máa bọ̀ nítorí àyùn lọ àyùn bọ̀ lọ lọ́wọ́ yìí lọ lọ́wọ́
Àṣẹ, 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 àṣẹ ń tẹ̀dùmarè. Tó bàbá ọdẹ.
Yes sir.
Àǹfààní tẹ́ ẹ mú wá fún àwọn ènìyàn wa nílé lálẹ́ yìí ó máa tún gbẹnu tán. Ẹni ìwé pàdímọ́ pàdímọ́.
Bẹ́ẹ̀ ni, pàdímọ́ pàdímọ́ ọkọ̀ ẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ bá ti fọwọ́ kàn ẹ́ báyìí
yóò kójọ, yóò máa panumọ́, yóò máa panumọ́ títí tí ó fi panumọ́ tán.
Bẹ́ẹ̀ ni.
A máa ń fewé ọ̀hún ṣeré nígbà tá a wà kéékèèké lóko. Pẹ̀lú kílẹ̀ tún pè é torí pé
ẹyin adìẹ ìbílẹ̀ wa, adìẹ Yorùbá.
Wọ́n lọ̀ ọ́, kò bá jẹ́ tútù kò bá jẹ́ gbígbẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aráàlú ti gbọ́ báyìí kó tó di pé a ó ṣe ojú òpó kalẹ̀ fún àwọn ènìyàn wa, àwọn aráàlú. Ǹjẹ́ nǹkan kan tiẹ̀ wà tó jẹ́ pé tẹ́ ẹ bá lọ sí inú igbó ọdẹ, ẹ sì lò bí ọ̀sẹ̀ mélòó kan, ẹ sì nígbà tí ẹ̀yin ń ṣọdẹ tẹ́ wà ní Ṣàngó Òde, mo mọ̀ wípé kò tí ì sí ẹ̀rọ gàásì mi létí báyìí.
Bẹ́ẹ̀ni.
Àbí mo fi parọ́?
Bẹ́ẹ̀ni, kò sí o.
Torí pé tá a bá ka iye ọdún tí ẹ̀rọ gàásì mi létí dé, kì í ṣe ọdún kan tó tiẹ̀ pẹ́ lọ títí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì fẹ́ mọ bí lè ṣe rí, ẹ fẹ́ mọ bí ara àyàwó àtàwọn ọmọ ṣe rí àti nǹkan tí ń ṣẹlẹ̀, bó o lẹ́ ṣe mọ̀ gẹ́gẹ́ bí ọdẹ.
Olóòtú, kò sáyé fóònù gbà náà bẹ́ẹ̀ ṣe sọ. Tí àmì ara bá ti sọ wá nínú ọṣẹ tí obìnrin tá a jọ jàǹjọ́ sí yẹn fún mi, àdókẹ́ wà ń bẹ̀. Tá àmì ara bá ti sọ tó wáyé pé mo bá mú lọ́wọ́, mo bá ti mi, tí ó bá ti dán, mo ti mọ̀ pé kí n, àmọ́ tó bá ti dán kò sí kẹ́, tí ó bá ti dán yẹn, á délé. Àbá délé, ó yà lè jẹ́ pé tó bóyá ẹnìkan bímọ ni tàbí ẹnìkan ṣe ni, àmọ́ tí ó bá ti dán ni, á délé.
Ẹ gbọ́dọ̀ délé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dẹ́npẹ̀tù 070477064, 070477064, 070477064, 070477064, 070477064. Òun ni ojú òpó òun ó ti wà ní ṣíṣí kalẹ̀ báyìí. Bóyá ẹ̀yin ní ìbéèrè kan tàbí èkejì tẹ́ ẹ fẹ́ bi àgbà ọdẹ tá a jọ wà lórí àga èdè fún títí alẹ́ òní, ojú òpó òun ó ti wà ní ṣíṣí. Hello.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà, orúkọ yín o.
Ẹ bá kí ni ewé yẹn ń ṣiṣẹ́ fún?
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀rọ rédíò yín báyìí. Ọ̀dà ẹ̀ǹgbà tètò yìí bá ń parí lọ, bàbá ò tún sọ ṣẹ́ ẹ gbọ́, ẹ ṣé o. 070477064, 070477064, 070477064. Hello.
Hello, ẹ káalẹ́.
Ẹ káalẹ́, orúkọ yín o.
Ẹ kú iṣẹ́ bàbá ọdẹ wa o.
Bàbá wọn ń kí yín o.
Ẹ káalẹ́ o.
Àti ìṣe o.
Àmín o.
Àṣẹ o.
Àbá mi ó gbà o.
Àṣẹ o.
Ẹ máa lọ máa bọ̀ o.
Àṣẹ o.
Olóòtú wa náà kú iṣẹ́ o.
Àdúpẹ́.
Yóò máa jí ń ṣe o.
Àṣẹ wà.
Ohun yóò ní há o.
Àṣẹ o. Ìbéèrè yín fún bàbá ọdẹ. Àṣẹ.
Ọ̀dà àrọ̀.
Àṣẹ, ẹni kẹ́ ẹ kí wa ni. Bóyá ẹ ní ìbéèrè kan tàbí èkejì la fi sí ojú òpó kalẹ̀, àbí ká sì tún máa tẹ̀síwájú níbi ìwé ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tá ń tàkòtó sí bàbá ọdẹ, torí pé ẹ̀yin aráalé ẹ mọ̀ jù wá lọ, ẹ̀yin lẹ sọ agbọ́n mọ́rí tẹ́ ẹ fi gbọ́n bí aṣarun, ẹ̀yin lẹ ní ìmọ̀ lódò òkun tó fi dàbí wípé ìmọ̀ ọ̀hún ó tàn káàkiri gbogbo ilẹ̀. Ẹ̀yin aráalé ẹ lè ní ìbéèrè kan fún bàbá ọdẹ, bóyá ó ṣeé ṣe kémi ó má béèrè àwọn ìbéèrè kan tí ń jáwọ́jasẹ̀ níkùn yín ni mo ṣe sí ojú òpó kalẹ̀ láti jẹ́ kí ẹ̀yin náà Kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́lù. Hello. Hello, ẹ káalẹ́ o.
Yes, a kú ètò.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè?
Pásítọ̀ ló ń sọ̀rọ̀ látòkè.
Pásítọ̀ láti ìlú Òtù.
Láti ìlú òkè òkè o.
Ìlú Òkè o. Ìbéèrè yín fún bàbá ọdẹ.
Akíbàbọ̀ ọdẹ ogun wọn máa dọ́wọ́ wọn.
Àṣẹ wà.
Ìbéèrè ni mo fẹ́ béèrè, èyí tí wọ́n fún wa lé ní lérí ètò ó tún lágbára, a dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ wọn.
Ó yá.
Yes sir.
Ara ọmọ àbúrò mi kan ni ò yá láti ṣe, ó sì ti tó ọmọ ọdún 9, kò lè rìn, kò sì lè sọ̀rọ̀. Kí a lè lo nǹkan yẹn?
Kò lè sọ̀rọ̀ àbí?
Wọ́n ní kò lè rìn, kò sì lè sọ̀rọ̀, sáwọn lè lo nǹkan yìí fún un?
Kò papọ̀, kò papọ̀.
Kò papọ̀, wọ́n ní kò papọ̀. Ṣe ti gbọ́? Wọ́n ní kò papọ̀. 070477064. Nǹkan tí bàbá ọdẹ sọ ni wípé.
Wọ́n mi lọ́tọ̀ lẹ́jà, ọ̀tọ̀ lẹ́jà wá ẹja òjò wá ẹja àràpín ẹja ìjà ní dílẹ̀, ta ni ó mérí, ta ni ó múrù yẹn, ẹ̀dá olùkẹ́, ta ni ó máa rìn ẹja.
Hello.
Hello, ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́, orúkọ yín o.
Ṣẹ́gun ló ń sọ̀rọ̀ láti ìlú Ìgangan.
Láti ìlú Ìgàngàn, à ń gbọ́ yín o. Ìbéèrè yín fún bàbá ọdẹ.
A kí bàbá ọdẹ o.
Yes sir.
Ẹ máa rí sọ o.
Àṣẹ wà.
Tẹ́ ẹ máa lọ, tẹ́ ẹ máa ń bọ̀, ẹ̀gbọ́n ò ní gun yín lẹ́sẹ̀ o.
Àṣẹ o.
Ẹ̀gbọ́n ò ní gun yín o, à ń gbádùn ètò yín o.
Ìbéèrè yín fún bàbá ọdẹ o.
Ẹ béèrè tí tèmi náà fẹ́ béèrè ni pé kí ni tí wọ́n sọ yẹn, torí ní ẹ̀gán ń ṣe ń ṣí fóònù ní pẹ̀tò iṣẹ́ kí ni ló ń ṣe.
Ọ̀dà, lẹ́yìn ètò bàbá ọdẹ, àbí kí n sọ pé ìgbà tí ètò yìí bá fẹ́ parí, wọ́n ó gba bàbá ọdẹ láàyè àti àǹfààní láti tún kìnìún ọ̀hún sọ. Hello, ẹ káalẹ́ o. Hello.
Ẹ mà káalẹ́ sà.
Ẹ káalẹ́, orúkọ yín o. 070, àtọ̀dọ̀ yín ló ti já o, kì í ṣe àtọ̀dọ̀ mi níbí. 070477064. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè? Kí lẹ pè é? Láti ìlú Ìgànná. Ẹ gbóhùn sókè díẹ̀ sí o. Ẹ tí ìyí rédíò yín yẹn sílẹ̀ dáadáa o, yóò já o.
Láti yí sílẹ̀ yí sílẹ̀.
070477064, 070477064, 070477064. Òun ni ojú òpó tí ẹ fi pẹ̀kẹ́ lù ú. Ìbéèrè kan tàbí èkejì tẹ́ ẹ bá ní tó ń ja ọjà sẹ̀ níkùn yín, bóyá èmi ò mẹ́nu bà á, ẹ̀yin láǹfààní láti bi bàbá ọdẹ wa. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, orúkọ yín o.
Ẹ kú ètò láti gbọ́ra mi.
Láti ìlú Igbóọrà. Ìbéèrè yín fún bàbá ọdẹ.
Ìbéèrè mi bàbá mi ni pé wọ́n ṣe ohun apẹ́ fún wa.
Àṣẹ.
Àṣẹ.
Nǹkan tí mo fẹ́ béèrè ni pé èyí tí wọ́n mú wá yẹn, ṣé èèyàn lè mú?
Hmm?
Ṣé kò ń ṣe mímu tí mo pa ni?
Wọ́n ní ṣé èèyàn ò lè gbé e mu, ṣé fífi para ni?
Fífi para ni èèyàn ò lè mú.
Mo tún fẹ́ béèrè pé ṣé ó ṣiṣẹ́ fún bíi rọpárọsẹ̀ náà?
Kò papọ̀.
Kò jọra wọn, ṣe ti gbọ́? Kò jọra wọn. Tí wọ́n ní tí wọ́n bá tààyàn ní nǹkan, tàbí pé wọ́n lẹ̀yìn ní ọ̀tá, tàbí bí irú nǹkan báwọn sá, gẹ́gẹ́ bí bàbá ọdẹ ṣe wí. Bàbá ọdẹ, ẹ tún kinní ń sọ lẹ́ẹ̀kan sí i fún àwọn ènìyàn tí wọ́n ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bí wọ́n ó ṣe lò ó àti irú ewé tí wọ́n ó já, gbogbo nǹkan tí wọ́n ó pa papọ̀ tí wọ́n ó fi ṣe iṣẹ́ yìí. Ẹ sọ lẹ́ẹ̀kan sí fún wọn.
Ẹ káalẹ́ ọmọ Nàìjíríà. Ewé pàdímọ́ pàdímọ́, tẹni tí ó bá mọ̀ kó lọ́dọ̀ àwọn lẹ́kùlẹ́jà tàbá àwọn àgbààgbà yóò rí bẹ́ẹ̀. Tí yẹn bá ti á jáwé pàdímọ́ pàdímọ́ yẹn, èèyàn lọ yóò kúnlẹ̀ dáadáa. Tó bá wá ti kúnlẹ̀, èèyàn wá ke white tàbí ke gírísì, èèyàn ó kó o sí. Ẹ̀yin adìẹ ìbílẹ̀, adìẹ àwa Yorùbá tá à ń sìn, èyí tí ó bá ti sábà, èèyàn wá ẹyọ kan, yóò wá jò sínú ẹbu tá a lọ yẹn, èèyàn wá rò ó pọ̀.
Yálà wọ́n ta yẹn lọ́fà ni, èèyàn lòdì kan lọ́tẹ̀ kan mọ́lẹ̀ ni, èèyàn máa fira. Lágbára àwọn bàbá tá a tara wa jáde yóò bá wa lára mu.
Àṣẹ wà.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòrùkò kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòrùkò kó gbàgbé ilé.
Ọmọ Odùduwà, ẹ jẹ́ relé wa, èyí tí a ṣe lájò tó ilé ti yá o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòrùkò kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká jọ kéde fún tọmọdé pẹ̀lágbà o, pẹ́lẹ́ Odùduwà yìí.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì tó ń fẹ́ dé.
Òrùkòrùkò kó gbàgbé.
Mò ń kí yín bẹ́ẹ̀ ni mò ń kí yín lórí ètò Ọdẹ́npẹ̀tù fún talẹ́ òní. Àwọn ènìyàn tó ti wò wá lójú òpó ayélujára lọ́tún lósì, gbogbo yín pátá ni mo lù lọ́gọ̀ọ́ ẹnu ẹ káre láyè. Iná òní tánwọ́ yín láṣẹ Èdùmàrè. Ìgè Raphael lójú òpó ayélujára wọn ní ẹ̀ka alẹ́ o.
Ìbàdàn mẹ́sì ọgọ́.
Jọkànlá Ọlásùnkànmí John wọn ní ẹ̀ka alẹ́. Muraina Lukman, ẹ ṣeun púpọ̀. Tìjání Taofik Ọlámídé, Mayegun Kosim, Suhaib Adéwálé, Salami Balkish Ọmọkùnmi.
Kálẹ̀ Ìlàjẹ àti Àpọ́yì o.
Mubarak Anífowóṣe Kọ́hìndé, gbogbo yín pátápátá ni mo lù lọ́gọ̀ọ́ ẹnu ẹ̀ka ìláyé tí ẹ̀ ń wò wá tí ẹ̀ sì ń gbọ́ wa.
Òwú abàjá.
Ẹ̀yin náà lè fàtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó ayélujára Ship FM òkè o, tàbí kẹ́ ẹ tẹ abẹ́rẹ́kẹ́rẹ́ so abẹ́rẹ́kẹ́rẹ́ so, bẹ́ẹ̀ sì tẹ abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni.
Ọmọ Odùduwà ní Yúrò.
Bàbá ọdẹ, kó tó di pé a ó máa tàta pínṣẹ̀ lórí ètò tòní, ìmọ̀ràn yín fún gbogbo àwọn ọmọ kékeré ọdẹ, àwọn ọ̀gánmọdẹ tó jẹ́ wípé wọ́n ń bẹ láàrin ìlú, ìmọ̀ràn yín fún wọn.
Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ìmọ̀ràn mi fún gbogbo àwa ọmọ ọdẹ tá a jẹ́ kéékèèké, ẹ jẹ́ ká máa fẹnu balẹ̀ fágbà. Tá a bá ti fẹnu balẹ̀ fágbà, gbogbo ẹ̀ ọ́ máa júṣe. Àní ẹ̀ làwọn àgbààgbà fi máa pòwe pé fónílẹ̀ adẹ̀ bọ̀ lóko ìmọ̀ tẹ̀yìn bá rìn dáadáa yóò mọ dáadáa. Ìmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ.
Tó wẹ́tà lẹ̀ dọ̀bẹ̀ ọ̀ya ọ̀rọ̀ ìdágbére ká mọ́ relé.
Tó a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Èyí tuntun bọ̀ náà yóò bá aláyọ̀ bá aláyọ̀ o. Gbogbo etí tí ń gbọ́ wa, etí yóò ní di o. Ogun ò ní bínú sẹ́ni kọ̀ọ̀kan wa o. Gbogbo ọmọdé ẹ dákun, ẹ jẹ́ á máa ṣọ́ra ṣe, ìjàmbá ò ní bá wa o.
Àṣẹ.
Ó ń di bí ọtún di ijọ́ 8 lẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run tá a pàdé láyọ̀ àtàlàáfíà.
Àrẹ̀mọdé.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di ohun tẹ́ ẹ máa náwó sí o. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ o.
Àṣẹ.
Lágbára Ọlọ́run ní ọjọ́ 8 á pàdé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà o.
Àṣẹ.
Tó bàbá ọdẹ.
Yes sir.
Lẹ́ẹ̀kan sí ẹ dárúkọ yín fún àwọn aráalé ká mọ́ relé.
Orúkọ mi ni Tajudeen Àdìó Òkèdìrán, ọmọ bíbí ìlú Ìlúà, ọmọ akéwì ọdẹ nílùú Ìlúà.
Tó.
Iṣẹ́ SIP kò ní bàjẹ́ o.
Àmín. Bí ó ṣe jẹ́ lẹ́gbọ́n ẹ̀yin ènìyàn fún ìkéde àti ìpolówó ọjà, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí lẹ́láǹfààní láti pè mí sí. Ẹ fẹ́ gbé ìkéde àti ìpolówó ọjà yín wá sórí ètò yìí, bóyá nǹkan kan lẹ̀ ń ṣe, ajé ò wá wá bó ṣe yẹ kó wá, kí ló dé tẹ̀ ẹ̀ dán wa wò lórí ètò Ọdẹ́npẹ̀tù? Ẹ sì wá máa wo owó wa ò wọ́n, owó wa ò wọ́n. Ẹ jẹ́ àjọ dòwò pọ̀, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ fi kí ẹ̀yin ó gbé ìpolówó ọjà yín wá, káwọ́ fi ẹnu àlùbáríkà tí ọba adániwáyé tó jogún fún wa, kábàá yín fi lù ú, kábàá yín fi polówó ẹ̀, kábàá yín fi yí ipò. Ẹ rí i pé Ọlọ́run ó sì dá sí i, yóò sì gbà fún wa. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí náà ní kẹ́ ẹ máa pè mí sí 08037488905, 08037488905 tàbí 081 20 77 79 56, 081 20 77 79 56. Gbogbo àwọn tí wọ́n jọ kọ́ ọ̀rìn wá àti bàbá ọdẹ láti ìlú à, ẹ̀kú rìn o, ẹ̀kú gbogbo ìgbà láṣẹ Èdùmàrè, ohun aburú kan kò ní ṣẹlẹ̀ sí wa.
Àṣẹ.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbètẹ́ ní orúkọ mi, mò ń dágbére lórí ètò Ọdẹ́npẹ̀tù fún títí alẹ́ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀rẹ̀ náà. Ìpàdé wa yóò tún di ọjọ́ 8 o, ẹ kú kalẹ̀.
Orí mi ó ti sunwọ̀n jù yìí lọ. Ẹsẹ̀ mi má ṣàgbé mi débẹ̀ ibi.